Àgbẹ̀ pàápàá ní níṣu lóṣù àgà ṣé bẹ́ẹ̀ bá mẹ́rin ẹ̀gbóhùn erin ni bẹ́ẹ̀ bá mọ̀ sàmúlẹ̀ jí ọlọ́bẹ̀. Àsùnmọ́ Ògún lórúkọ tẹ́mi jẹ́, ilé èjì rẹ̀ ni mo sì fẹ́ yà á lọ. Àwọn lọmọ òsọ́nù lẹ́òbejì rẹ̀ nínú rẹ̀ bá máa hùn níbi ẹ̀ẹ́dùn. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni àtètè dáyé onílẹ̀ ń gbálẹ̀. Àwòdì òkè yóò gbájú ọlọ́run ọba tantan náà nú ẹ̀dùn bẹ́ẹ̀ bá jí kẹ́ ẹ̀ gbárí igi rété. Aré lọ́bẹ̀dùn nílẹ̀ lẹ́dùn mèṣámọ́. Ẹ̀dùn mèṣá orí gíjú lẹ́lẹ̀ lọ. Ẹ̀dùn láǹbẹ̀ ẹ̀dùn ọ̀gọ́dì ẹ̀dùn ọ̀la tó rera èjì rẹ̀ ọ̀la ń pa wọ́n lẹ́rù ọmọ odò òrìṣà. Ń pẹ́ bú mi kí n bá ọ délé. Èjì rẹ̀ ń pẹ́ bá bá kì mí wọ́n padà lẹ́yìn rẹ̀. Àtètè dáyé onílẹ̀ ń gbálẹ̀. Ọmọ táyé lòlú lára gbọ́ gba. Ọmọ tán bàjẹ́ ọmọ ọ̀kẹ́lẹ́ nì. Ọmọ tán bàjẹ́ ọmọ ọ̀kẹ́ mẹ́ta. Èjì rẹ̀ lára ń dà ọmọ odò òrìṣà. Kóńkóló ní orí ìgbágó. Ọjà rẹ̀ tẹ̀mí tẹ̀mí èjì rẹ̀ ní orí ìyeyè. Èyí lákì òdòrí ìyeyè lóṣù ìgbọ́ ọ̀pá ojú ní pókí. Bébí tìran bàbá ọ̀bọ ní èjì rẹ̀ mọ̀ ọmọ méjì àdìjàdùn ẹ̀wà. Irú ní tí ẹ̀mí bàbá àwọn òwe. Wòmí lẹ́sẹ̀ òun ni wà gbẹdọ̀jú ti rí agbẹdọ̀jú ní kú tí pani àlẹ́dùn ń kágbó. Bí tí rẹ̀ dùn ní mi gbàgbó gbàgbó ẹ̀dùn ògọ́dì ẹ̀dùn ọ̀la tó rera èjì rẹ̀ ọ̀la ń pa àpá wọn lẹ́rù ọmọ odò òrìṣà. Bẹ́ẹ̀dùn bá rè gbọ́bọ̀lẹ̀ bẹ́ẹ̀dùn dẹ́gbẹ́ èmi àsùnmọ́gun méjì rẹ̀ bá ń lọ sọ́nà àwòrè mẹ̀gàn. Èmi lè bẹ́ẹ̀dùn dọ́nà àwòrè mẹ̀gàn. Ṣùgbọ́n bẹ́ẹ̀dùn bá rè gbóòràn yín wọ́n padà lẹ́yìn wọn torí kò ní balùmọ̀ kọ́rọ́ yín gbóòràn yín ẹ̀kẹta nù wọn. Agúnbíadé ẹ̀rín òru ẹ̀kẹta nù ọmọ ọ̀pọ̀lọpọ̀ gàrẹ́ tí mi lágbà àwòrí ẹ̀rí ẹ̀. Ọmọ táyé lolú èjì rẹ̀, ọmọ Kẹ́hìndé èjì rẹ̀ ara òkèlè.